Ilé ayé o, ìbáni tó tẹ̀lú ìdó ẹ, nítorí pé kí ni olórí burúkú ọmọ ilẹ̀ Yorùbá kan tó pe ẹ̀ ní Rájí Abbas tó ń sọ ìtọ̀kítàn tí kì í ṣọmọ Ọ̀yọ́ State, tó jẹ́ pé wọ́n wá gbé ìyá ẹ̀, ìyá ìyá ẹ̀ ni wọ́n ní wọ́n wá gbé, wọ́n wá tọ́ ní ìlú Ọ̀yọ́ State, tó ń sorí kodò, tó ń sọ̀sọ́kúsọ tí Ààrẹ Ọ̀nà Kakanfò wa Gani Adams.
Arájí náà ni. Kí ló ṣe ìyá yìí báyìí?
Ohun tí òrí ló ń sọ, ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn Fúlàní láti rí pé nǹkan tí Ìgbòho kan tó ṣe. Meanwhile, ọmọ Gani Adams, ẹni tó ṣiṣẹ́ ní Gàngàn tó lọ mọ́ olórí àwọn kidnapper nígbà yẹn, nígbà tá a máa mú un, wèrè Rájí Rasaki àtolúmọ Rájí Lájí Abbas kò sí tòsí gbà náà o.
Rájí Rasaki.
Ó rí gbogbo wàhálà tí a ṣe. Ẹni tó dẹ̀ tún á mú arákùnrin ọ̀hún náà, ó tún jọmọ ẹgbẹ́ wa, ọmọ gangan náà ní OPC dẹni tó wá ń pìtàn kí tọ̀ tó sọ pé Olúmọ, Olúmọ, eré owó ló lé wá, eré òbò obìnrin ló lé wá, ó dẹ̀ pòfo, ó dẹ̀ dà wá ilẹ̀ á mú Olúmọ.
Yorùbá.
Kò dẹ̀ ló dùn mí fún Olúmọ. Bàbá tó bí lọ́mọ, ó fi ṣe gateman ni, ó dẹ̀ fi ṣe ọmọ ọ̀dọ̀ tó ń sọ ₦20,000 fún bàbá ẹ̀.
Ìyá, kí lẹ mú dání?
Lẹ́yìn náà, ìyàwó ẹ̀, wọn bí kúre débi pé kó jókòó pẹ̀lú ẹ̀ nínú ilé. Ajá ló ń gbé síwájú mọ́tò ẹ̀ tó ń káàkiri. Ǹjẹ́ ọ̀gá wa, ǹjẹ́ ó ṣerú ẹ̀ pẹ̀lẹ́ níbọ̀dì wa? Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọmọ àlè, àwọn tó nílé ayé á mú gbogbo wọn lọ. Ìwọ Rájí Abbas, ìwọ Lájí Abbas.
Lájí Abbas ló ń jẹ́.
Ó ti ṣiṣẹ́ láti wákàtí ìlọ. Ẹni kì í dákọ́ má tẹ. Lájí Abbas, ó ti ṣiṣẹ́, wàá máa ṣiṣẹ́ ni. Àwọn tó nílé ayé ti padà lẹ́yìn ẹ̀ o. Àwọn ìyá mi mẹ́ta.
Ẹ jọ̀ọ́, ṣé fíìmù lélẹ́yìí?
wọ́n ti padà lẹ́yìn ẹ̀. Ìyá dúdú, ìyá pupa, ìyá funfun. Èmi tí mo dẹ̀ wọ́n ń ṣojú ojú àwọn ẹlẹ́yẹ náà nílùú Ọ̀dẹ́dá.
Ayérayé
Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láàrin wa o, nítorí pé kí ni? Ó ti kọlu ọmọ mi, ó ti kọlu àbúrò mi, ó ti kọlu transformer mi tí ń ṣe Gani Adams, tí Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ṣe wá kọlu Gani láti wákàtí lákàtí àwọn tó nílé ayé, ẹni kì í dá kọ́mọ́tẹ̀, ó máa máa tẹ́ kiri ni. Gbogbo ibi tó ti ń gbóhùn ẹ̀ tó ń ẹ̀ dùn ọ̀ ní gbóhùn ẹ̀ bẹ̀ mọ́.
Ah, àwa sì gbóhùn ẹ̀ rọ̀lẹ́ yìí o.
Ẹyẹ ò ní ké bí ẹyẹ.
Àìgbóhùn ẹ̀ rọ̀lẹ́ yìí o, tó dùn mọ́ wa létí o.
Ó máa máa tẹ́ kiri ni o, ó máa máa tọ̀ lé. Gbogbo ibi tó bá máa máa lọ, ó máa máa lọ jí ₦5, ₦10, 1,000.
Yorùbá.
Gbogbo orílẹ̀-èdè ibi tí Yorùbá bá bá wà, ibẹ̀ ló máa máa jalè sí. Tó ó dàṣẹ àwa ẹni tó nílé ayé àti padà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ gbé fún
Àwọn tó nílé ayé rèé, ayé o.
Tó akọ́dá ayé ìbá yín lé ní o, àṣẹ̀dá ìbá yín lé ní o, ìbá ọkùnrin, ìbá obìnrin,
Yorùbá.
Ìbá àgbà. Lájí Abbas, kó o bá ti ṣe léyìí, àwọn tó ṣeré eléyìí lánàá, wọn ò jẹ́ èèyàn mọ́.
Imagine.
Ìwọ ló ń jájú sí 15 Ààrẹ Ọ̀nà Kakanfò. Lájí Abbas, tiẹ̀ tán lé ní o.
Nígbà Gani. Ìgbà o.
Lájí Abbas, tiẹ̀ tán lé ní o.
Drama.
Lájí Abbas, tiẹ̀ tán lé ní o. Lájí Abbas, tiẹ̀ tán lé ní o.
Hey.
Ṣé o rántí ìgbà tí àwọn kan tán dìde ogun sí Gani Adams? Ṣé o rántí gbogbo wọn ti kú tán? Ntí òkú nù wọn ò jẹ́ èèyàn mọ́. Látẹ̀lé lọ, o ò tún jẹ́ èèyàn mọ́ o.
Ah, ayérayé o.
Lájí Abbas, látẹ̀lé lọ, ò jẹ́ èèyàn mọ́ o.
Fẹ́ ṣe ń wọlé yẹn, mò ń rí yín o.
Lájí Abbas, látẹ̀lé ò jẹ́ èèyàn mọ́ o.
Èmi kò mọ ibi tá a já sí o, mò ń wo fíìmù ní o.
Èmi kì í ṣépè fún yàn kó má ṣe lọ bèrè. Eyín òkèlè kú, eyín burúkú ni eyín tó fi ṣépè fún yàn títí ẹ̀ kì í dà ní tí òtún dá wọn látẹ̀lé lọ o.
Ẹ máa gbọ́ o. Àwọn elépè.
Bóbìnrin bá bímọ wọn á fi ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù.
Àwọn ẹgbẹ́ àwùjọ wo movie tán. Ká wá ṣe review ẹ̀.
Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like.
Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù o. Àdàbí tó bá jẹ́ pé níjọ́ wọn bí ẹ, wọn ò fi kọ̀ọ̀kan wẹ̀, níjọ́ wọn bí ẹ, wọn ò fọṣẹ wẹ̀ ní òní ṣe mọ́ ẹ là. Tí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé, tí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé o, tí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé. Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe, ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn, ọ̀rẹ́ ò báráyé mu mọ́ láwùjọ ayé.
Kò sí tó ṣe Lájí.
Láwùjọ ayé akọ̀hún ẹ, láwùjọ ayé akọ̀hún ẹ, láwùjọ ayé akọ̀hún ẹ.
Ńbo.
Ayé ò tún gbọ́ tiẹ̀ mọ́.
Àwa tá à ń gbọ́ tiẹ̀ rí.
Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn.
À ń gbọ́ gan gidi ni.
Tó o bá jáde, gbogbo ẹ̀jẹ̀ ara á tán, omi àjẹ ara ẹ tán. Látẹnu ọ̀rọ̀ ò tún dayọ̀ mọ́ o.
Ah,
Látẹ̀lé ọ̀rọ̀ òtún dayọ̀ mọ́ o, ó tún jẹ́yàn.
Ẹ̀ ń tọrọ ẹ̀ ti dayọ̀ rèé o.
Lájí Abbas ò bá ti ṣe é ntọ́ ṣe lánàá ò jẹ́yàn, ìwọ náà tún jẹ́yàn mọ́ látẹ̀lé lọ. Ó bá ti rí ẹni rí fìyìn fìyìn ẹni jù ẹ lọ ni ó máa sọ ẹnu, ó tún jẹ́yàn mọ́ látẹ̀lé lọ. Lájí Abbas, ọ̀rọ̀ ẹ ti dàrú.
Ìyá wa jìyà, ẹjẹ́ àmọ́ wo movie lọ ná.
Má jà, má jojo, ọ̀rọ̀ ẹ ti dàrú látẹ̀lé lọ.
Ẹ jẹ́ á wo movie délẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe bí oníyì wá tẹ́, bí ó ń gba yìí wá tẹ́, láwùjọ wá tẹ́, ilé ẹ̀ wá tẹ́, adé ní àbùkù, ọmọ ò tún gbọ́dọ̀ ṣe lẹ́nu mọ́, ìyàwó ò tún gbọ́dọ̀ ṣe lẹ́nu mọ́. Lájí ìbá tí ṣẹ́pè fún ẹ, ọ̀rọ̀ ẹ ti dàrú ló jẹ́ ṣẹ́pè fún ẹ, ọ̀rọ̀ ò tún dà mọ́. Lájí, ọ̀rọ̀ ò tún dà mọ́ látẹ̀lé lọ.
Ẹ̀rín àwọn ẹlẹ́yẹ.
Ọ̀rọ̀ ò tún dà mọ́ látẹ̀lé lọ. Tẹ́lẹ̀ náà mi tẹ́lẹ̀ kú, bàǹgọ̀ náà mi bàǹgọ̀ lọ́run, a kì í pàgbọ̀nrín.
Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nígà. Fíìmù là ń wò ní àbíbọ́lá jásí ìbémi náà ṣe rí ni ẹ̀yin èèyàn mi. Ó yà mí lẹ́nu pé ibi tí Yorùbá bá ọ̀rọ̀ rẹ̀ dé rèé. Ah, Yorùbá, ó dáa o. Ẹ rojú mi àbí mo wọ́n mọ́ fojú mi hàn ní bẹ́ẹ̀ bá ń wò ní abẹ́lẹ̀, ẹ mọ̀ réyìn mi funfun. Ẹ̀yin èèyàn mi, ibi tí Yorùbá tá à ń bá ọ̀rọ̀ wa lọ yìí, ó ní agbára o. Ẹ wò bọ́n ṣe gbé sólùgbòhùn ni wọ́n gbé jáde àbígbálẹ̀. Ah, eléyìí lágbára. Orí kan ní ọmọ Yorùbá àtàtàlẹ́wà. Mo fẹ́ ká jọ yànnàná ọ̀rọ̀ kan lálẹ́. Ìyá wa jí Abíọ́lá, a ti change orúkọ, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. A ti change orúkọ àwa náà ní wọn ní fẹlùmíì ṣíà ká lè represent Yorùbá gan délẹ̀délẹ̀ ni. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, gbogbo yín pátápátá tẹ̀ wà lórí ìkànnì. Mo kí yín tológun tológun. Ẹjọ́ ẹ mọ́ àgbàgbé bá ń pín program yìí kó kálí kó kakó. Ọ̀rọ̀ pọ̀ tá a sọ lénìí nípa ọ̀rọ̀ Tinubu, nípa ọ̀rọ̀ Sunday Igboho, nípa ọ̀rọ̀ Laji Abbas àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n lè fi yan jóyè àwòdì kó mọ́ lè gbẹ́dìyẹ? Ṣé oyè tí gbogbo ọmọ Yorùbá fi ń jẹ rèé, Ààrẹ Ọ̀nà Kakanfò? Torí èmi mọ̀ wípé ẹni tó jẹ ààrẹ láàsìkẹ́ tó wọlé, bàbá wa Abíọ́lá, kọ́lọ̀ ń bá wa fọ̀run kẹ́ wọn, mi ò rò pé wọ́n sọ yánmọ̀yánmọ́ lẹ́nu báyìí. Ṣùgbọ́n ká tó mọ bẹ́tò lọ, jẹ́ ń play torí àwọn ọ̀rọ̀ kan wà ńlẹ̀. Èmi ò dá síjà o, kíjà parí ni àwa ń wá o, kí kásọ̀tún sòsì, ká mọ̀ bàbí kan jẹ́, ká pẹ̀tù sí gbogbo wọn nù, torí wípé níwọ̀n ìgbà tí gbogbo wọn bá tí wọ́n bá fi tó bá fi ẹ̀dọ̀ tá a bá fẹ̀dọ̀ lórí òróǹro, tí gbogbo wọn parí ìjà, ìgbà ìlà tó lè rọ́nà lọ tí a ṣe sánà ní ara wa mọ́. Iyọlá Ismail, mo rí yín o. Ọmọ ẹ̀mí, mo rí yín. Ó jọ fíìmù lóòótọ́, bóyá wọ́n á pàpà bá wa produce kìíní sí fíìmù àti ìmọ̀ o. Iṣẹ́ dùn o. Ìyá mi, bàbá mi Adébíyìnpé Ẹ̀rí Ṣògo Gideon, yóò dáa fún yín. Èwo ní tèpè nínú gbogbo tó wà ńlẹ̀ yà ń wá kí Yorùbá Nation? Ṣé Yorùbá Nation tá à ń wá rèé tẹ́ ẹ ṣe ní ká mọ̀ ṣe Muslim, ká mọ̀ ṣe Christian? Ẹ ṣé n tẹ́ ẹ fẹ́ fi wá ṣe ní Yorùbá Nation lélẹ́yìí? Bàbá wa Lájí Àbáàsì, Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá Sunday Igboho, ṣé n tẹ́ ẹ fẹ́ lọ fi wá ṣe ní Yorùbá Nation lélẹ́yìí? Ó bẹ́ tàkáyà dúró wa ní Nàìjíríà o, torí bí ìgbà téèyàn ń fààyàn sẹ́yìn lélẹ́yìí o, torí ẹ ti fẹ́ da ìṣẹ̀ṣe, ẹ ti fẹ́ da ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ náà ni àbí ká pè ní ẹ̀sìn, ẹ ti fẹ́ dàrú, ẹ ti fẹ́ mọ force ẹ̀ lé wa lórí. Ṣé gbogbo èèyàn ni ó ṣe ògùn ni? Ṣé gbogbo ọmọ Yorùbá ni ó ṣe ògùn? Torí láríjà ògùn tẹ́ ẹ ṣe gan-an, àárí láríjà ẹ̀, àárí nǹkan kan gidi tẹ́ ẹ fi ṣe, àfi kẹ́ ẹ mọ̀ fi bàtàrà yín jẹ́. Àwọn ọmọ Yorùbá tá à ń bí ní ìsìn ti kọjá gbogbo eléyìí lọ́mọ tó yẹ pọ̀pọ̀lọpọ̀ la bí sílùú òyìnbó. Ṣé wọ́n àwọn ọmọ Sunday Igboho ni ó mọ̀ gbé gbálẹ̀ kiri pẹ̀lú kinní pupa? Àbírò àwọn ọmọ tèmi, àbírò àwọn ọmọ tiyín, yàtọ̀ sáwọn tá a bí lóyìnbó gan, àwọn tá a bí Nàìjíríà gan, wọ́n ní ṣe rédèrèdè yìí. Ẹ wá jáde síta, ẹ gbé kámẹ́rà sójú gbangba. Àwọn olóṣèré gan, wọ́n máa ń cut, wọ́n máa ń cut, ó yá cut, ó yá, ó yá play, ó yá cut. Wọ́n lóríṣiríṣi scene. Ẹ̀yin kàn gbé kámẹ́rà síbẹ̀. Bẹ́ẹ̀ náà nìyá yẹn ló ẹni tí ò kò lórúkọ ẹni tó fẹ́ ṣépè fún gan lọ́wọ́, kò mórúkọ ẹ̀ tààràtààrà. Lọ́mọbìnrin yẹn kò mórúkọ ẹni tó fẹ́ ṣépè fún tààràtààrà, ní ń pe Rájí Rasaki, ní fi ń pe Lájí Abbas. Lájí Abbas sì ń ṣètò lọ. Mo sì gbóhùn ẹ̀ ń rọ̀lẹ́ yìí ní bàbá yẹn kí ni sọ ìtàn lọ. Kí ló dé tá a máa ṣe sánà ní ara wa? Ọ̀nà tí Yorùbá Nation fi lè tètè dére o, ara rẹ̀ rèé o.
Táwọn kan láwọn ń gbè sí ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn, àwọn ń ṣe kinní kan. Wọ́n dẹ̀ mú Sunday Igboho bú ẹ, wọ́n ló ní kò ní sí káwọn èèyàn mọ́ dìbò fún Tinubu. Ṣóun ló kọ́kọ́ máa sọ pé káwọn èèyàn mọ́ dìbò fún Tinubu ni? Mélòó ní ọmọ Yorùbá ló fẹ́ dìbò fún Tinubu tẹ́lẹ̀? Mélòó nínú wa la fẹ́ dìbò fún Tinubu? Ìbò tó gbé Tinubu wọlé, ọmọ Yorùbá jákulẹ̀ díẹ̀ ló kù. Kò sínú ọmọ ibùn Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra rẹ̀ gan àti ní 2015 ló ti ń sọ bọ̀ pé òun ò lè dìbò fún Tinubu, pé ẹgbẹ́ OPC ò sí lẹ́yìn Tinubu. Ìgbà tí Tinubu tó wọlé ní November, ẹ̀jẹ̀ wò bóyá mo sì ní picture yẹn, November 2023, ọdún tó kọjá, ní Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe gbà fún Tinubu òǹrè tó ṣe sọ pé, "You have my support." Báwa bá ń ṣe ètò àmọ́ fẹ̀rí sí eléyìí, kí sọ̀rọ̀ páwa ń sọ̀tàn báyìí. Ẹni tó ń sọ̀tàn lẹ́ti bá wí yẹn, network íńtánẹ́ẹ̀tì ò kì í gbàgbé. Ṣètìlí báyẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn. Lórí mo mọ̀ọ́mọ̀ gé orí newspaper tó ti sọ ni. Ìgbà tí November 13, 2023 lẹ́wọ̀n yẹn, ìgbà yẹn gangan, nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti rí pé Tinubu ti wọlé ní May, tán ti swear in, ló tó jáde ní oṣù kọkànlá, ló tó sọ wípé òun support Tinubu. Tinubu tẹ wá support náà, tẹ́ ẹ̀ support tẹ́lẹ̀, àsìbùyín àwa gan ò support ẹ̀. Kó mélòó mélòó ọmọ Yorùbá mélòó ló support Tinubu? Ẹ̀ nàka sókè. Ọmọ Yorùbá mélòó ló support Tinubu? Kò fẹ́ sí ọmọ Yorùbá tó fọwọ́ sí pé kí Tinubu lọ. Bẹ́ẹ̀ náà ni bàbá grant interview, wọ́n sọ wọ́n láálí Tinubu. Jẹun wò bóyá mo ní interview yẹn lọ́wọ́ nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, tí gbogbo èèyàn sì ń kí wọn mẹ́sàn-án mẹ́wàá pé ọ̀rọ̀ náà sọ. Ẹ̀jẹ̀ ń play ẹ̀ wò.
Nigeria cannot be.
Ẹ máa gbọ́.
We have to be looking for another option.
Bá ààrẹ ló ń sọ̀rọ̀.
Ẹgbẹ́ wọn yóò papọ̀ mọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu o. Mo sọ fún yín o, gédébé gà. Aṣàjẹ́ má sẹ́ni mí, kò papọ̀ mọ́ tiẹ̀ o. Bí ẹ̀gbọ́n ajé máa jẹun sókè, òṣèlú ló ń bá lọ. Tó ẹ bá kàn sọ pé ó bá even restructuring kò bá mu, kò bá lára mu. Kò fẹ́ kí Nàìjíríà restructure. Tó ọ̀tọ̀ ó dá kọ́ tètè padà sílé jẹ́ńdẹ́lẹ̀ wọ́n ló bèrè ọ̀rọ̀. Ó dá kọ́ tètè padà sílé torí jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ̀yàn bá tí wọ́n bọ̀ ẹ̀ lẹ́nu ńlẹ̀ Yorùbá, èèyàn máa sọ̀rọ̀ ni. Tó o bá béèrè question mi ní sọ̀rọ̀ débi aṣáájú Bọ́lá.
Ẹ jáde òde o, ààrẹ ló ń sọ̀rọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams.
Ṣùgbọ́n nígbà tó ti béèrè, má dá mi dúró.
2022 lélẹ́yìí.
Nígbà tó ti béèrè yìí.
2 years ago.
Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá tọwọ́ ẹ̀gbọ́n wọn ò sí bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, bí Ọlọ́run ṣe kẹ́ tó, ó ní ọpọlọ ń pa tiẹ̀, is a strategist too, but ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ́ lọ́kàn dáadáa. Gbogbo sí ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó lálùbáríkà tó fọ́ tí ò lọ́wọ́ ẹ̀gbọ́n nú. So èmi ò bá advice yín pé ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀gbọ́n wa ni, ẹ jẹ́ àgbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ kọjú mọ́ nǹkan bí tá à ń lọ. Owó kan mo fẹ́ pa adití tó lọ sọ́jà ni. Mi ò pè wọ́n ládìí tí o, mo kàn ń pòwe ni o. Adití, mi ò pè wọ́n o, ẹ má quote mi ò, mi ò pè wọ́n ládìí tí o. Adití tó lọ sọ́jà ni.
Ọdún 2 sẹ́yìn rí. Ẹ máa ń love program yìí, ẹ bá ń share, ẹ bá ń tẹ love.
Adití ò ní gbọ́. Àfi ìyẹn latí, ìyẹn kò lọ́jà. Afọ́jú, ìyẹn latí, a kò lọ́jà. Arọ, ìyẹn latí, a kò lọ́jà. Gbogbo ayé bá kò lọ́jà, adití àwa kò nìkan ló kù lọ́jà. Nígbà tó bá kù tó àwa mọ̀ pé ó yẹ kó o máa wá lọlé. Tó bá yá, owó yẹn ni máa pa fún yín. Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo sọ̀rọ̀ kan fún yín láti bẹ̀rẹ̀, ẹ máa di ọ̀rọ̀ mi má ṣe ń sọ. Mo ní kì í ṣe gbogbo Yorùbá ló máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Mo ní percentage àwọn tó máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú ò ju 3 to 5%. Tá a bá wà lucky la ní 20%. Ìsábà happen ní gbogbo àgbáyé. Tá a bá wà lucky la máa ní Yorùbá 20%, torí pé a ní grace, alórí ọ̀fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ò ní waru ọjà tó bá ti gbé kàn tó jẹ̀ ní lọ́wọ́. O ò ní waru ọjà, ibi tó bá lọ ni kó máa lọ. Tí ọdẹ bá ń lọ sí oko, tó bá fẹ́ lọ pẹran, tí ọdẹ yẹn bá ti ṣe èméjì, irú ọdẹ yẹn ó máa ń bókun ọdẹ lọ ni, àbí kó má pẹran. So màá bẹ̀ yín, ẹ fi ẹ̀gbọ́n wa lẹ̀. Ọba kan pé ó mà yé wọn, ó mà wá yé wọn lọ́la, bí kò lè yé wọn, ó mà wá yé wọn lọ́la. Ẹ jẹ́ kí n fún yín ní
Báyìí gan ò gbọ́ Yorùbá tààràtààrà.
Mo fẹ́ fún ẹ analysis dáadáa, kó má cut mi.
Yes, sir.
Bàbá Awólọ́wọ̀, Ọlọ́run kọ́lọ́run bá kó fọ̀rọ̀ kẹ́. Bàbá was the premier of Western Region in 1952. Àwa ní self government ní 1954. Nígbà tí bàbá Awólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilẹ̀ Yorùbá pé òun ti fún wa ní free education, òun ti fún wa ní welfare program, òun ti fún wa ní free health, òun ti fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ní scholarship tó wá di professor lẹ́nìí. Ó wá ní pé nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá tílẹ̀ Yorùbá ti dá, ẹ jẹ́ kí n wá lọ sí Nàìjíríà kí n lọ ṣe é.
Ẹ wò, ẹ jẹ́ mẹ́nu kúrò lórí yẹn. Lọ́rọ̀ kan tí mò ń gbìyànjú láti sọ mẹ́ẹ̀ ni wípé ẹ má bínú pé mo kọ́ ti ẹ̀bẹ̀ yẹn, wọ́n ti kúrò lórí ọ̀rọ̀ Tinubu. Ní ọdún 2 sẹ́yìn, Ààrẹ Ọ̀nà Kakanfò gan ò fọwọ́ sí kí Tinubu ṣe ààrẹ. Bẹ́ẹ̀ náà sì ni Sunday Ìgbòho ò fọwọ́ sí pé ká dìbò. Ṣùgbọ́n ńgbà tí ó ti dájọ́ gbogbo wa lójú ń sìn, tó sì di wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Tinubu débẹ̀, kí la wá fẹ́ ṣe? Àbí lẹ́yìn ìgbà tó débẹ̀ náà kọ́ ni Sunday Ìgbòho wálé yìí, tí ò sì sí pé DSS kankan ò dún pẹ́kẹ́? Mo ṣe program lórí ẹ̀ lánàá. DSS ò dún pẹ́kẹ́. In fact, wọ́n rí wípé ó dà pé Joe Sunday Ìgbòho tún lọ́wọ́ nú sí ni pé eléyìí tí ń fi Tinubu dún kùkùlajà mọ́ àwọn yìí, ó dàbí wípé ó ti gbà fún Tinubu o. Sunday Ìgbòho náà sì mọ̀ wípé lábẹ́ Buhari náà ti lè ṣe ojú yamayama, náà ti lè tẹ́jú mọ́lẹ̀. Òun náà dúró mọ̀sàmọ̀jálà mọ́ akíkanjú, ó dúró lẹ́yìn odi, ó sá lọ, ó sá. Inú àwọn ọ̀tá ẹ̀ dùn wípé yes, kì í sì ṣe ọ̀nà ibi tó ti ń sá lọ náà tún ti mú náà ti hé. Ó sì jà fitafita. Àwọn ọmọ Yorùbá kan náà dìde, àwọn bàbá wa dìde wípé wọn ò ní gbà kí DSS rí mú, torí ká ní DSS rí Sunday mú gbà yẹn, wọ́n wá sí Kútọ́nù, wọ́n wá lọ Kútọ́nù, kánú rí mú gbà yẹn ni òun àti ntí ojú Kánú Nnamdi ń rí lẹ́ ní ibi tán fi àhámọ́ tán fi sí nísìn, ntójú Sunday Igboho náà máa rí nìyẹn. Àwọn tó wá ṣépè fún Sunday Igboho lọ́jọ́ sí tán bọ́ra wọn sí o, wọ́n wá máa dúpẹ́. Ìmí gan á ti lọ dúpẹ́ lọ́wọ́ ohun tí ń bọ lọ́wọ́ òrìṣà rẹ̀ pé ìpè tó ń ṣẹ́ fún Sunday Igboho ti ṣẹ. Ṣùgbọ́n wọn mọ̀ wípé ọ̀tá tó léèyàn débi tó ta dé, tó lé Sunday Igboho débi tó dé lónìí, ire ló fi ṣe, ire ni. Ṣùgbọ́n táwọn bàbá wa yìí wá gbé sọ́wọ́, àwọn ò support èèyàn kankan bí o, a sì gbé èèyàn kankan ṣẹ̀tanú, ṣùgbọ́n à ń pẹ̀tù síjà ní o. Káwọn bàbá ìṣọ́ra wọn o, a kàn ní láti sọ díẹ̀ nú ọ̀rọ̀ ni. Kán sọ ara wọn, kán parí gbogbo ìjà yìí o, kán parí ẹ o, kán mọ́ jìjà agbára, ìjà èmi mo jù kan lọ, èmi mo ju èèyàn kan lọ. Àfẹ́yàn Yorùbá Nation la fẹ́. Ó sì yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò represent dáadáa. Àwọn gan-an ló yẹ kí, torí àwọn la fi jóyè àwòdì, ó yẹ kán lè gbẹ́dìyẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A sì dúpẹ́ lọ́wọ́ lọ́ngbà tí Tinubu ti wọlé náà, wọ́n pohùn dà páwọn support ẹ̀. Wọ́n ní, "You have my support," Gani Adams tells Tinubu. That was 13th of November 2023, nígbà tí Tinubu ti wọ tó ti wọlé tán. Ṣùgbọ́n gbogbo eléyìí tá a wá ń gbọ́ ní ìsìn, tẹ́ ẹ rò pé bóyá téèyàn kan bá wà ń bẹ̀, kò ní yóò dín in lọ́nà, kò ní jẹ́ kẹ́ ẹ ráyè jẹun. Ẹ mọ́ fi ọ̀rọ̀ Yorùbá sí ọ̀rọ̀ pé ẹ fi ń wá oúnjẹ jẹ o. Ẹ mọ́ fi ọ̀rọ̀ Yorùbá sí ọ̀rọ̀ pé ẹ fi ń wá oúnjẹ jẹ o. Bàbá wa tó sì gbé tó kúrò lórí oyè tán papòdà kẹ́ tó gba oyè yìí, ìyẹn bàbá wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò Abíọ́lá lówó, ó lọ́lá, ẹ̀ lè bá nídìí rúdurùdu yìí níbi tó tiẹ̀ nípòdé, níbi tí wọ́n yẹ sí dé, ẹ̀ lè bá níbi táwọn kan á máa fi ọwọ́ nu ojú àmì tó máa fọwọ́ gun Abíọ́lá nímú. Kò jọ́ lẹ́ni tó gbé igbá ààbò pòun fẹ́ di president, tó jẹ́ wípé gbogbo ohun tó sọ pòun fẹ́ ṣe ń gbà yẹn, òun ni Nàìjíríà wá ń rí sìn. Ẹ má fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò wọlé o. Ẹ tiẹ̀ ti fi wọlé, ẹ fi wọlé. Gbogbo àwọn tẹ́ ẹ̀ rán níṣẹ́ kí wọ́n máa ṣépè lórí ẹ̀rọ ayélujára yìí is not called for. Kò tiẹ̀ bá mu rárá rárá. Àwọn tó yẹ kẹ́ ẹ rán sáwọn Fúlàní ló yẹ ẹ gbé gbogbo ògùn tẹ́ ẹ bá ní jáde. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ gbé gbogbo tẹ́ ẹ bá ní jáde. Ẹ̀yin Mùsùlùmí, ẹ gbé gbogbo tẹ́ ẹ bá ní jáde. Ẹ wá forí gbogbo wa lura wa. Kò sí Mùsùlùmí tó fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá Nation ní ilẹ̀ Yorùbá. Kò sí Mùsùlùmí, kò sí Mùsùlùmí, torí ìṣe tẹ́ ẹ ṣe present ẹ̀ fún wa, ìṣe wípé oògùn nìkan lẹ fẹ́ fi gba Yorùbá Nation ni. Sunday Igboho náà dẹ̀ ṣe mistake yẹn gbà yẹn.
But wọ́n ti retrace step wọn. Kò sọ́jọ́ tí Sunday Igboho sọ̀rọ̀ sí tí ò ní ní oògùn kan o, Ọlọ́run ní o. Ó tiẹ̀ mọ́ lóhùn olóògùn n tí mo ń sọ nìyẹn. Ṣùgbọ́n àmọ́ pàgbára wà nílẹ̀ Yorùbá, agbára yẹn wá rí ẹ mọ́ fi jẹ́ àmọ́ fi ṣe ara wa o. Aeroplane bẹ́ńbẹ́ ẹ fi kánà kó ẹ sọ kánà kò di aeroplane fún wa o. A ní ìmọ̀ ẹ̀rọ kankan láti di agbára tí Yorùbá ní o, àfi ká mọ́ fi ṣe sọ́nà ní ara wa, kẹ́ ẹ mọ́ fi ṣépè. A ní ìmọ̀ ẹ̀rọ kankan. Kẹ̀kẹ́ lásán, kẹ̀kẹ́ tó ń fẹsẹ̀ wà, ẹ̀ rí ṣe pẹ̀lú gbẹ̀tugbẹ̀tu, pẹ̀lú tẹ́ ń gbé jáde, tẹ́ ń fi sórí ìgbálẹ̀, tẹ́ ń pera yín ní ìyá ayé, bàbá ayé. A mọ̀ pé ìyá ayé, àwọn ayé ìfọ́nu báyìí o, láwọn ayé gangan, àwọn ayé ìbọ́ sórí kámẹ́rà kan mọ́ fọ́nu báyìí o. Ó dàbí àwọn ayé náà, àwọn kan tó ń pera wọn láyé lórí TikTok. Ayé yìí, àwọn bàbá gangan tọ́lọ́ ń gbé agbára lé lọ́wọ́, wọn kì í fọ́nu níwájú kámẹ́rà báyìí. Kẹ́ wá sògbálẹ̀, kẹ́ mọ̀ ṣe dírámà. Bí dírámà bá wù yín ṣe, ẹ rèé pé Jídé Kòsọ́kọ́ kan bá yín direct ẹ̀. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, comedy lẹ́ ń ṣe, comedy. Torí ẹ̀, à ń bẹ ẹ̀yin ìyá ayé gangan, ẹ̀yin bàbá ayé gangan, technology ó yẹ kó ti wà nílẹ̀ Yorùbá. Ara ń tá a fi máa gbòmìnira ẹ̀ àti ẹ̀ ní nǹkan kan gan tá a la fẹ́ di Yorùbá nation. A ní nǹkan kan, kò sí nǹkan kan tá a ní ní ti technology, ní ti ń tá a fọpọlọ ṣe, tá a fi ìmọ̀ ẹ̀rọ gbé kalẹ̀, kò sí, zero ni. Pẹ̀lú bá a ṣe ní kíní tó, kò sí, zero ni. Mọ́ dira o, mọ́ dira o. Kí la wá fi ń dira fúnlẹ̀ Yorùbá gan tó wá jẹ́ pé jà lẹ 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 ẹ̀ ń bínú ara yín, ẹ̀ ń ṣẹ̀tanú ara yín, kẹ́ ẹ lè jẹ náà sì ní nídìí kẹ́ ẹ jẹ yìí náà ni. Tinubu tí gbogbo yín lẹ́ẹ̀tẹ̀lé, òun ló ti di president yín sí. Àti wàá wẹ̀sì wàá wo ìgbésẹ̀ tí bàbá yẹn ń gbé. Lóòótọ́, ibi ń paráàlú, à ń pariwo tán-tán-tán, ṣùgbọ́n bí bàbá yẹn ò tiẹ̀ rí nǹkan kan ṣe, tí ò tí ì rí ṣe, tó sì jẹ́ kó sì dàrú mọ́ lójú, owó náírà ó ń fìdí jálẹ̀, ebi ń paráàlú, gbogbo nǹkan wọ́n gógó. Bàbá, nǹkan kan tẹ̀mí mọ̀ pé ó rí ṣe ni wípé kété tó débẹ̀, in fact, Ọbásanjọ́ gan ò ṣe ń tó ṣe. Kété tó débẹ̀, àwọn Yorùbá ló kó sípò jù, àwọn Yorùbá ló kó sípò jù. Ń tà dẹ̀ ń béèrè láti fẹnu ẹ̀ gúnlẹ̀, láti stylishly sọ wípé òun wà ní side Yorùbá, pé òun tẹ̀lé Yorùbá nation. Tẹ bá rí ìgbésẹ̀ mẹ́ta tí bàbá, méjì káti ẹ̀ dárúkọ méjì nípa ọ̀rọ̀ ààbò tí bàbá iṣẹ́ gbé, torí Yorùbá nation ni o, torí Yorùbá nation ni o. In fact, ó kí Yorùbá nation lẹ́yìn gan. Yorùbá nation ló nídìí ẹ̀ jù. Àkọ́kọ́ ni forest guard. Kí ni ìtumọ̀ forest guard? Àwọn tó máa máa ṣọ́ inú igbó, àwọn local, irú àwọn Àmọ̀tẹ́kùn yẹn náà fẹ́ ró lágbára pé ẹ mọ̀ wọnú igbó lọ. Gbogbo àwọn Fúlàní, torí Fúlàní dẹ̀ ni, kò sí nǹkan mi, kò sí nǹkan míì, kò sí ẹ̀rù kankan tí ń yọ sí wa nínú igbó. Gbogbo ogun Kírìjì tánná jà ń gbà yẹn náà, àwọn tí ń lo mọ̀rìwò, tán ń fi mọ̀rìwò wá, tán máa fi mọ̀rìwò borí, tán máa ṣe bí eégún tí wọ́n ń pa àwọn èèyàn wá ń gbà yẹn. Ara ogun yẹn, ara tí àwọn Fúlàní ọ̀nà tán gbà ń gbà yẹn náà tó ń gbà yìí o. Tán rí pa àti ìgbọ́n, ojú kan náà la wà, ojú kan náà ni. Ọpẹ́lọpẹ́ gbogbo àwọn Aláàfin Ọ̀yọ́ àbí nǹkan kan yẹn tán náà dìde ogun. Tìmì Ọ̀fẹ́dẹ náà já tiẹ̀. A sì rí èèyàn tí ń sọ ìtàn fún wa, tó sì tún fi fact sí, tó tún fi evidence sí lẹ́yìn. Ẹ̀dẹ̀ nísọkúsọ ló ń sọ. Ààrẹ Lájí Àbáàsì, àwa gbé fún yín o. Wọ́n ní wọn ní gbóhùn yín mọ́, àwa ń gbọ́ yín o. Mo sì gbọ́ program yín láti bẹ̀rẹ̀ dópin ni mo gbọ́ lénìí. Èmi ò mọrú ohun tá a kò yí o lọ́wọ́ Yorùbá o, lórí jíjẹ náà, lórí wípé mo jù lọ, mo fẹ́ fi hàn pé mo jù lọ. Ẹ sì máa gbàgbé iṣẹ́ tán gbélé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ ti kúrò lójú ọ̀nà o. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwa ò bú yín o. Ẹ ti kúrò lójú ọ̀nà. Èèyàn wọn ìfẹ́ èèyàn joyè àwòrì kó mọ́ lè gbádìí ẹ. Ẹ wá kó àwọn èèyàn síta, ẹ wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn tó ń rí jẹ lábẹ́ yín náà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. A tún gbọ́ voice note kan náà tẹ́ tún tẹ́ fẹnu ara yín sọ wípé ọmọ àwọn ẹrú ikú pọ̀ ńlẹ̀. Ṣẹ́rú ikú ni? Ṣé olórí ẹrú ikú lẹ́yìn ni? Tó bá ń pọmọ Yorùbá ní ìran àwọn ọ̀rá ìsà, ẹ̀yin lẹ́fà o.
Ẹ̀yin lẹ fà á. Àwọn wo náà ń pè lẹ́rú ikú? Àwọn apààyàn ni, àwọn apààyàn ni. Ẹ̀yin lẹ fà á ẹrú ikú, ẹ̀sìn lẹ́rú ikú lọ́wọ́. Àwọn ọmọ ogun yín wá dà? Bó bá jẹ́ pé ẹrú ikú lẹ̀ ń pè wọ́n nísìn, àwọn ọmọ ogun dà? Ogun ò tí ì dé ní ò tí ì jẹ́ kẹ́ ẹ kó wọn síta. Eléyìí tí wọ́n ń ja Yorùbá nation yìí kọ́, tí ń ja Yorùbá land, kì í ṣogun, kò tí ì dogun, kò tí ì dọ̀tẹ̀. Ìrònú yín ò papọ̀ mọ́ tiwa o. N tá a gbélé yín lọ́wọ́, nǹkan míì lẹ́ fi ń ṣe. A sì pè yín sí politics. Kò sí tó kàn yín pẹ̀lú politics, kò sí tó kàn yín. A pè yín sí politics. Iṣẹ́ ààbò l'Ààrẹ Ọ̀nà Kakanfò wà fún, iṣẹ́ ààbò òlu. Àwa sọta láìsọ, ẹ wá gbọ́ pé Tinubu tẹ̀fẹ̀ ò débẹ̀ náà gbà yẹn ni o. A sì bu yín tọ́rọ̀pọ̀lọpọ̀ wa náà a nífẹ̀ẹ́ Tinubu débi pé yóò dà rẹ. Gbogbo alálólójú kòkòrò ni. Àní eléyìí tó ti ṣe ti tó, aláfọbàjẹ́ ni kó dúró sí iṣẹ́ sí sáàyè ẹ̀. Tinubu náà wá ti mọ ohun tó jẹ wá, ó débẹ̀ tán, ó wá kó ọmọ Yorùbá sóyè, ó wá kó ọmọ Yorùbá sóyè. Ẹsẹ̀ wa ń reckon pẹ̀lú Tinubu ń sìn, ẹsẹ̀ wa ń reckon pẹ̀lú ẹ̀. Bí ebi sì ṣe ń paráàlú tó, àgbọ̀n nǹkan kan lẹ́nu yín. Ẹ ṣe nǹkan kan, ẹ fáwọn èèyàn lápò rice, ẹ fáwọn èèyàn lápò ẹ̀wà. Bébí ṣe ń pa àwọn ọmọ Yorùbá tó, kí lẹ ṣe, ààrẹ? Aṣáà gbọ́ pé Sunday fáwọn èèyàn, àwọn fáwọn èèyàn ní nǹkan kan, ó ṣe kí Ààrẹ Ọ̀nà Kakanfò, kí lẹ ṣe látìgbà tí ebi ti ń pa ará ìlú? Kí lẹ ti ṣe fáwọn aráàlú tá a rí báyìí tẹ́ ẹ gbé síta gbangba gbangba pé ààrẹ ló ní kán máa pín rice lábẹ́ tent ń bí o, tẹ́ ẹ tiẹ̀ pín fọ́sẹ̀ kan? Bẹ́ẹ̀ ṣe lówó tó, tẹ́lẹ̀ lọ́lá tó, tẹ́ ẹ lọ káàkiri. Ó wá ṣẹlẹ̀ tán sìn, wọ́n náà fẹ́ dá security guard, forest guard sílẹ̀. Ẹ wá ní kan gbélé yín lọ́wọ́. Ṣé ẹ̀yin jẹ́ Àsárídòkúbọ̀? Nàìjíríà ò ṣe yẹn mọ́. Àsárídòkúbọ̀ tó rí ìjẹkújẹjẹ gan lábẹ́ Buhari, Tinubu gan lè dànù ní lábẹ́. Ẹ bá ń pín program yẹn jọ, tó bá make sense wa. Ohun wa lè díẹ̀ lálẹ́, ẹ mọ́ bínú, àní rìn yín fín, torí ibi tí wọ́n bá ń pè lórí wọn fi tẹ̀lẹ̀. Ṣùgbọ́n à ń pàkíyèsí yín sí tó dáa ni o. Ẹ mọ́ sì rò pa wà lẹ́yìn Lájí Àbáàsì o. Àsí lẹ́yìn Lájí Àbáàsì, àsí lẹ́yìn ẹnìkankan. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe yìí, ìran kò ran ìran Yorùbá lọ́wọ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ mọ̀ tún mọ̀ oyè tẹ́ gbà ní. Ààrẹ Ọ̀nà Kakanfò kò ń ṣòye kékeré. Wọ́n ń bá yín sọ, ẹ wá ń kọ́ àwọn èèyàn síta kán mọ́ ọ lọ. Fúlàní tó yẹ kẹ́ ẹ kojú, kí ilẹ̀ ti ṣe láti ìgbà táwọn Fúlàní ti ń ṣe kínní? Ẹ wá ní ó dìgbà tó gún bá dé kẹ́ ẹ tó káwọn ẹrú kú yín síta. Wọ́n mọ̀ ti pọ̀ ọba méjì àbọ̀bá mẹ́ta, méjì lẹ́kìtì, wọ́n pàkan ní ṣé Kwara, bẹ́ẹ̀ náà ń pa àwọn èèyàn lóríṣiríṣi. Kí lẹ ti ṣe láti safeguard forest? Yàtọ̀ sí pé àwọn ẹ̀yin kọ́ abẹ́ yín ṣàkọ́ làwọn kínní wà, àwọn Àmọ̀tẹ́kùn. Abẹ́ yín kọ́ làmọ̀tẹ́kùn wà. Gbogbo tá Oòduà, Oòduà abẹ́ yín gan ti fọ́, Oòduà ti pín yẹ́lẹyẹ̀lẹ. Ta ni ò kì í bẹ̀rù Oòduà? Oòduà, Oòduà ń gbà yẹn. Èmi ti ẹ̀rù pé Oòduà nation gan la máa pè é. Mi ò mọ̀ pé Yorùbá nation ni. Ó sì dáa bá a ṣe pè é Yorùbá nation yẹn. Odùduwà nation mo rò pa máa pè tẹ́lẹ̀. Gbẹ̀yìn gan ẹ̀jogún omi, ẹ ti borúkọ yẹn jẹ́. Gbàtí yóò Oòduà ṣe bẹ̀rẹ̀ ló dáa. Àmọ́ táwọn ọmọ yín dánwò, mo mọ́ ń tán mojú àwọn èèyàn rí ń Bàrígà. Oòduà people, ah, nígbà tí wọ́n ẹ̀yin náà lẹ sì dé tẹ́ ya gbogbo ẹ̀ fáṣeun ní tiẹ̀, ẹ̀yin ní tiẹ̀, ẹ̀yin náà lẹ bá gbogbo kíní yìí jẹ́ lẹ́yìn àgbààgbà yìí. Ẹ mọ́ fi wá wéra yín. Àwa ọmọ tá à ń tẹ̀lé yín lẹ́yìn, ọgbọ́n wa, technology pọ̀ lórí wa o. Tẹ́ bá mọ̀ pé fẹ́ lead wa, tẹ́ ẹ̀ sì fi ọ̀rọ̀ technology hàn wá àti bá a ṣe lo agbára táwọn bàbá wa ní àtàwọn ìyá wa ní tá a fi sọ di technology. Bàálù tí ń fò lójú oorun, lójú òkè, tí ẹ rò pé technology gbogbo ẹ̀ ni? Technology irọ́ wo ni gbogbo ẹ̀? Yàtọ̀ sí study, yàtọ̀ sí gbogbo ẹ̀ táwọn náà tó yìnbó farabalẹ̀ ṣe, àwọn nǹkan kan wà lábẹ́ bẹ̀. Ah, nǹkan kan wà ń bẹ̀. Gbogbo mọ́tò, gbogbo ẹ̀ tán ń fi, gbogbo nǹkan kan wà ń bẹ̀. Gbogbo technology kò sí ní nǹkan wà ń bẹ̀. Ẹ wá kó agbára ìka, ìdí ìkàlẹ̀ wá kó agbára sí ìkàlẹ̀ fi ń ṣe. Ah, ìkà nìkan lágbára Yorùbá wà fún.
A máa change narrative yẹn, à ní gbà fún yín. Gbogbo àṣìṣe burúkú tẹ̀ ń ṣe, àwa young young tá à ń bọ̀ lẹ́yìn yín, à ní gbà, à ní gbà. Kí ló dé? Bẹ́ẹ̀ bá pọmọ ọlọ́mọ wálé, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe pé ẹ̀mí pé ṣe bẹ́ẹ̀ bá kí ẹ kámẹ́rà tẹ́ ẹ sì gbé sójú tó fi ń ṣépè yìí, níbi tó ti ń ṣépè yìí, tẹ́ ẹ gbé kámẹ́rà sójú wọn, àwọn kan náà fi technology wọn ṣe. Èyí wá ń ṣépè nínú nǹkan fi technology, agbára tẹ́yìn fi ń ṣépè lágbára kan làwọn yẹn fi ṣe kámẹ́rà. Bá kámẹ́rà yẹn ló járí yín wò, ló járí fídíò yín play báyìí o, ó tún járí kọ́ọ̀dù ẹ̀, àwọn èèyàn tún download ẹ̀. Ntí technology tó fi tó táwọn èèyàn wọ́n bá gbé ògùn lẹ̀ tán, gbé technology lẹ̀, àwọn èèyàn ó mú technology, wọ́n mú technology. Oògùn yín náà tẹ wà ń díẹ̀ látijọ́ yìí, tẹ ẹ jogún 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 bá, tí ò sí pé ẹ fi ṣe nǹkan rere, ẹ tún wá dó níwájú kámẹ́rà táwọn olóyìnbó fi oògùn tiwọn, àjẹ́ wọn, oṣó wọn tán fi develop, tán pè ní technology fún wa. Ẹ wá dúró wájú tiwọn, ẹ wá ó mà ṣe o, ó ṣe fún yín. Gbogbo yín ni mò ń bá wí, ó ṣe fún gbogbo yín. Kẹ́ ẹ lọ pé àjọ tó ní ìrònú, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ níbi tẹ́ ti ń bára yín sọ̀rọ̀, káwọn àgbààgbà Yorùbá, àwọn ọba aládéládé kán tètè dá sọ̀rọ̀ yìí. Ẹ mọ́ fi ọ̀rọ̀ Yorùbá, ẹ mọ́ fi ṣe challenge, ẹ mọ́ fi ṣe èmi ni mo jù ọ lọ, ìwọ ló jù mí lọ. Ẹ jọ̀ọ́, àní kẹ́ ẹ kó èèyàn kúrò lóko ẹrú, ẹ wá ń bára yín jà. Kí ló wà, kí ló lé nínú kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀? Sunday báyìí ni o, kẹ ìwọ dìbí mú o, kémi dìbí mú. Bàbá Tinubu wá ní àwọn fẹ́ dá forest guard sílẹ̀ nísìn, torí ẹ ti mọ̀ pé owó wà ń díẹ̀, wọ́n fowó tì í. Tíjọba bá ti dá nǹkan lẹ̀, bọ́jẹ̀tì àwa ń díẹ̀, ẹ̀ wá ń jà á sí i. Kí ni ò mú yín kó àwọn ọmọ yín lọ nú forest tẹ́lẹ̀? Káláwọn ọmọ yín, ẹ ti position wọn sínú forest kó tó di pé Tinubu gbé àìdí àìdé. Ṣebí kọ́kàn ní àwọn kan ti wà nú forest tó ti ń volunteer kó tó di kínní, ẹ jẹ́ agbélé wọn lọ́wọ́, wọn mọ̀nà. Àwọn náà mọ̀nú oko wa, àwọn náà mọ̀nú jù. Ṣùgbọ́n ẹ̀ ṣerú ẹ̀, ìgboro lẹ́wà tẹ́ ti ń jayé ọlọ́ba, kò sí tó kàn yín pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nínú igbó. Fúlàní ìbá apààyàn, ìbá àgérí èèyàn, kò kàn yín. Wọ́n wá fẹ́ dá àwọn tí ó mójútó inú igbó lẹ̀ ní ìsìn. Ẹ̀sẹ̀ wàhálẹ̀ fẹ́ wọgbó, kò lè ṣeé ṣe, ẹ̀ lé wọgbó. Ẹ̀dùn gbòòrò yín jẹ́jẹ́, ẹ̀dùn gbòòrò yín. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn kan institute wọn, kan incorporate wọn, kan initiate wọn, kan máa mójútó ọ̀rọ̀ forest guard, kó oníkálukú ìpínlẹ̀ náà kó sì ṣe tiẹ̀. Ẹ sáà níṣẹ́ tẹ́ ń ṣe as Oòduà látijọ́ yìí, ẹ mójútó ṣẹ́ yín. Iṣẹ́ kún yín lọ́wọ́ ni, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ni ò jẹ́ ráyè tiwa, ní ò jẹ́ ráyè ti Yorùbá Nation, ní ò jẹ́ ráyè pọ́npọ́ bàálù, ní ò jẹ́ ráyè ké èèyàn ò sì ráwọn ọba náà bù. Ẹ wá fẹ̀sìn da gbogbo ẹ̀rú. Káwa Kìrìsìtẹ́nì káwọn bá yín dá sí Yorùbá Nation. Ń tẹ́ kọ́kọ́ gbé wá tó kọ́kọ́ bí èmi nùnù bí ìbá ṣe pa afagídí lé pa àní gbà fún yín. Ẹ gbàgbé ẹ̀sìn. Àní kí ló ń ṣèyá wa àbí kẹ́mọ́ sí àṣàbí tẹ́ sáà ń rẹ́rìn látàárọ̀ yìí? Ṣé dèmí náà lè fi ṣe yẹ̀yẹ́? Ọmọ ìwó lèmi, ìwó olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọ rẹ̀. Yorùbá gidi lèmi. Wọn ò ní gbà bọ́ba wa bá tiẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn, tí ń fi ọ̀rọ̀ ẹ̀sìn da gbogbo ẹ̀rú. Àwa mọ ohun tó tọ́ sí a. Ẹ̀fọ́ baálẹ̀ kò mọ̀ sí tiẹ̀, ẹ mọ́ bínú sí à ń wò. Ṣùgbọ́n àwa mọ̀ wá àrí bẹ́ẹ̀ o. Wọn Yorùbá àtàtà ni á. Ẹni tí ó bá ṣe mùsùlùmí, kó ṣe mùsùlùmí rẹ̀. Ẹni tí ó bá ṣe Kìrìsìtẹ́nì, kó ṣe Kìrìsìtẹ́nì rẹ̀. Bàbá ń kalẹ̀ ní èjì, ẹ jẹ́ kán ṣe census, ẹ jẹ́ kán ṣe census tán fẹ́ ṣe. Ẹ rí i pé mùsùlùmí pọ̀ ńlẹ̀ Yorùbá, ẹ rí i pé Kìrìsìtẹ́nì náà pọ̀ ńlẹ̀ Yorùbá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan ò ṣẹ̀sìn ìbílẹ̀ mọ́. Ẹ lè mọ̀ ṣe báyìí, mọ̀ represent ẹ̀sìn ìbílẹ̀, kẹ́ ẹ wá rò pé àwọn ọmọ wa ó padà sí di rẹ̀ o. Irọ́ o. Ẹ lè ṣe báyìí, ẹ lè tún ṣe báyìí gbọ́ ojú dúdú bẹ́ẹ̀ ṣe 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 ṣe. Àìwò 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 lẹ fi lé atọ́ǹdì ẹ̀sìn Yorùbá. Àìwò owó ó kú pé ayé asá fún yín, tẹ́ ẹ kú mọ́ dánìkan wo nǹkan yín. Àwa sá lọmọ yín lọ́wọ́ ní ìsìn tán, ẹ tún wá ń bú wa pé kinní kan. Ẹ yẹ lọ mú gbogbo wà rádaràda ìkúrò nú ẹ̀sìn, ìwà tí ò sí nú ẹ̀sìn tẹ́ ń fi kún, tẹ́ fi bẹ̀sìn jẹ́.
Àti Yorùbá àti Haúsá, sorry, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, àjọ ṣe Yorùbá Nation ní ọgbọ́n ọ̀nà tá a sì gbé gbà tí ó fi dànù. Oògùn nìkan lẹ́fẹ́ fi gba Yorùbá Nation tẹ́lẹ̀. Ebo lóògùn tí ì dé báyìí? Oògùn a máa dún wájú àdó olóró, oògùn wájú àdó olóró. Ọ̀fẹ́ ọ̀fẹ́ bọ́ọ̀ bá tètè lu ọ̀fẹ́ nǹkan tó tètè pògèdè inú rẹ, yóò ka ọmọ bí yóò ka ọmọ bí ọtí àdó olóró ọkà. Ẹ wo lọ́wọ́ orú àdó olóró tó ń ṣe ní Ukraine nísìn àtẹlẹ́ tó ń ṣe ní Russia, ó burú jáì. Yóò ka ọmọ bẹ́ẹ̀ níbi tó ti ń pògèdè ọ̀fẹ́ tó ti fẹ́ máa lo kánàkò. Kákẹ́ẹ̀sì jọ̀ọ́, kẹ́ ẹ bá wa lo gbogbo àwọn kìíní fún advantage ilẹ̀ Yorùbá, káwa náà máa gbé plane, ká sí plane tíá ọ̀fẹ́ gbéra, kí plane sì gbéra láàrin ìṣẹ́jú kan kó bára rẹ̀ ní kínní. Àwọn ìyá wa tẹ́ ẹ̀ mọ́ rè pàdé, ẹ bá ti kẹsẹ̀ sáré ògiri, tẹ́ ẹ ti dé India, tẹ́ ẹ ti dé UK, ẹ bá wa fi ṣe technology, káwa náà mọ̀ kẹsẹ̀ sáré ògiri, ká mọ̀ travel láì gba visa mọ́. Ẹ rí báwọn èèyàn ṣe mọ̀ jápa jápa ó rọrùn. Àbí kílẹ̀ ni mo sọ, ẹ̀yin èèyàn mi? Jápa ó rọrùn. Nísìn nísìn ó ti dé Britain, nísìn nísìn ó ti dé USA, wọn ní fi ọ́sà kọ́mọ́ lẹ́mbàsì. Ó dàbí yẹ̀yẹ́, ó kọjá yẹ̀yẹ́ o. Ẹ̀jọ́ ọ̀rọ̀ gidi ni. Bẹ́ẹ̀ náà sì la dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu. Ìdúpẹ́ tá à ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ tí ì ṣe nǹkan kan ká tá a rí o, èbó lẹ̀ ń fọ́ o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé tí ẹ fẹ́ dá ìpínlẹ̀ pólíìsì lẹ̀ ní ìpínlẹ̀, ìyẹn ọlọ́pàá ìpínlẹ̀, kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀. Adẹ̀ ti ṣàlàyé ẹ̀ dáadáa lórí program kan tá a ṣe gbẹ̀gbẹ́ pé fracas lẹ́ lọ́mọ wò kò jẹ́ yín lógún. A ti sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, ó wúlò gangan, ìwúlò ẹ̀ pọ̀ ju kìíní ẹ̀ lọ. Ẹ̀rù tí ń bà gọ́ọ̀mẹ̀ntì ni pé kí àwọn gómìnà kan mọ̀ lọ mọ́ rabadu àwọn ọlọ́pàá ìpínlẹ̀ nísìnyí gan tán àti ìdọ́lọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá tí wọ́n fi sí ọ̀dọ̀ gómìnà ṣe náà fi wọ́n kọ́ bọ́dì, wọ́n fi wọ́n kọ́ bọ́dì ni. Wọ́n ń báyàwó ọlọ́pàá gbé báàgì, wọ́n ń bọ́ ọlọ́pàá gangan, wọ́n ń bá wọn kọ wọn, wọ́n ń bá ìyàwó politician, ìyàwó àwọn olóṣèlú náà ń bá gbé báàgì kiri. Táwọn ọlọ́pàá tó yẹ kó mọ dáàbò bò lù, wọ́n bá wọn sílẹ̀kùn mọ́tò. So lọ́rọ̀ kan, ẹ jọ̀ọ́, àti ọlọ́pàá ìpínlẹ̀ àti gbogbo ẹ̀ yóò fi ràn wá lọ́wọ́ ni o. Ó ti ń di kónílé di ilé ẹ̀ mú báyìí. Ohun tí Tinubu fẹ́ ṣe nìyẹn. Gbogbo àwọn tó dẹ̀ fi sóyè, àti chief of army staff, àti olórí ọlọ́pàá, àti olórí kinní kan, àti olórí custom, àti Yorùbá ní gbogbo wọn. Yorùbá ló kó síbẹ̀. Ó yà mí lẹ́nu pé táwọn Haúsá bá ń ṣe wèrè, tán kóra wọn sídìí ológun, tán kóra wọn sídìí kinní, tán fira wọn ṣọ̀gẹ́ wo gba ti Buhari, àwọn Fúlàní Haúsá nǹkan èèyàn tiẹ̀ ló kó bẹ́ẹ̀. Ẹ kí Yorùbá náà ṣe tiẹ̀, tí tó bá kan Yíbò àbò bá kan ẹ̀yà míì náà, káwọn náà kóra wọn sí, torí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ti di ẹlẹ́yàmẹ̀yà. Bá a fẹ́ bá a kọ̀, ó ti di ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yà náà fi ń ṣe. Bàbá wa Matthew Akínfẹ́nwá, iṣẹ́ à ń rẹ́rìn sọ̀rọ̀ mi. Gbogbo yín, kí ni mo ṣe fún yín? Ó tọ́ ni ká bá àwọn bàbá yìí wí. Gbogbo ìgbà náà kọ́ ni òbí máa ń bọ́mọ wí, ọmọ náà máa bóbi wí ńgbà míì tí ó pàkíyèsí òbí rẹ̀ sí. À ń pàkíyèsí yín sí yẹn, bàbá bàbá wa o. Ẹja wa mú un wá wálé ní ìsìn, ká mọ́ léhùn máwọn bàbá wa mọ́. Bàbá wa ààrẹ Ọ̀nà Kakanfò, tí n bá lè kì í ní ká ní mo mórí kì í ń ó kì í. Gbogbo ẹ̀sùn tó fi ń kàn yín kò dáa, kò tọ́ sọ́mọlúàbí yín. Ṣùgbọ́n àwa rí pẹ́ sùn ni àlẹ́ ṣé o. Ṣùgbọ́n gbọ́n àwọn tí ń jáde tán lè rán wọn ṣẹ́ ìpè yìí, ẹnìkan ti ọwọ́ ọmọ wọn bọ́ sọ o. Wọ́n bá ṣépè kan wọnú oko lọ, kán rè fọ́nlẹ̀, kán rè fọ́n ilẹ̀. Yorùbá mọ̀túmọ̀ ẹ̀, kán rè fọ́n ilẹ̀ fún àwọn Fúlàní tí ń wọnú oko wa. Bẹ́ẹ̀ bá sì rí nǹkan fáwọn èèyàn ń lù ú, tẹ́ ẹ̀rọ oúnjẹ gbé jáde ń gbé ebi ń pa àwọn aráàlú yìí, ààrẹ, ẹ ní kí wọ́n wọnú oko lọ, kán rè mọ́ sọ àwọn àgbẹ̀ láwọn ọmọ yín. Ká ní kíní tí Tinubu fẹ́ gbé kalẹ̀ yìí, forest guard, Ká nínú oko ló ti bá àwọn ọmọ yín ni, àwọn ẹrú kútẹ́lẹ̀ ní tẹ́ ń pèsè wọn lẹ̀ dìgbò ogun. Àmọ́ nǹkan ogun tẹ́ ẹ ti kó jọ, bóyá orí nǹkan ogun lẹ̀ náwó lé, ṣùgbọ́n ogun tí ń wọ̀lú, ọjọ́ wo lẹ fẹ́ máa lo àdó olóró yín tẹ́ ẹ ti ṣe? Ó yẹ kí gẹ́gẹ́ bí olórí ogun nílẹ̀ Yorùbá, ó yẹ kẹ́yìn gan ti máa ṣèbọn technology, kẹ́ ẹ ti máa ṣàdó olóró, kì í ṣèbọn ẹlẹ́tù o. Torí àwọn Fúlàní tẹ́ ẹ fẹ́ rè kọjú gan-an tán gbé dání, ó kọjá bẹ́ẹ̀. Àlàó Tìjàní, wọ́n lé gbogbo àwọn tí ń rẹ́rìn kúrò lórí prógráàmù mi o. Ah, kí ni ń ṣe yín tẹ̀sí rẹ́rìn rẹ́rìn báyìí? Kí ni mo ṣe fún yín? Òótọ́ ọ̀rọ̀ láwọn ń bára wa sọ, òótọ́ ọ̀rọ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ wọnú oko lọ. Kò dìgbà tíjọba bá gbé bọ́ contract kẹ́ ẹ mọ́ sọ nǹkan fún ẹ sọ wa. Iṣẹ́ tẹ́ gbà nìyẹn, iṣẹ́ tẹ́ gbà nìyẹn. Time tó yẹ kí ìjọba kún yín lọ́wọ́ rèé. Ó máa easy fún wọn láti ní, ah, ó dá, ẹ bá ń ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Tinubu ní ó sọ báwọn, ẹ bá ń ránṣẹ́ sí wo, ó ti ẹ̀ dá tí ó ti gbọ́ ń pa forest guard tá a fẹ́ mọ́ sọ. Mo sì gbọ́ pé àwọn ọmọ rẹ̀ ti wà nínú oko, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, kò sọ ọmọ rẹ̀ kankan nínú oko. Ìgboro gbogbo yín wà tẹ́ ti ń jayé ọlọ́ba, ìgboro tẹ́ ẹ ti ń ká àwọn ọmọ àwọn eruku yín náà ń kó gbálẹ̀ kiri, tó ń fa aṣọ pupa tó ń fi lé lórí sára àwọn eruku náà rèé. Àwa ń gbóhùn lájí o, nǹkan kan ò sì ní í sẹ̀mí rẹ̀ fún wa, torí àwọn tí ń gbàdúrà fún pọ̀jù àwọn tí ń ṣépè fún lọ. Gbogbo èèyàn kò sì lè pé ó mú un, ṣùgbọ́n ẹ jẹ́ àpá ìwà àwàdà, ẹ jẹ́ àpá ọ̀nà ìdá wọ́n á ṣépè fúnra wa. Àwa tá a láàfẹ́ kúrò lóko ẹrú, àtúnfèpè múra wa lẹ́rú. Ìpè ìjà lóòjọ́, kí ló dé? Kí ló dé? Ah, ẹ jọ, ẹ kúrò nù lórí mọ̀dàrú o. Ẹ bá ń ṣíà program, ẹ̀yin èèyàn mi, ẹ má fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ bá ń ṣíà program, ẹ bá ń tẹ ṣíà, ẹ tẹ ṣíà kí gbogbo ọmọ Yorùbá rí. So a dúpẹ́ o pé kò sí nǹkan kan tó ṣe olóyè Sunday Igboho. A sì ti sọ tiwọn náà fún wọn pé ẹ̀kan yéé sọ̀rọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa gan ló sì sọ lórí ìkànnì pé àwọn Fúlàní gan ti rú mọ́ wọn, wọ́n ti kó adìyẹ ọmọlé pọ̀ mádìyẹ o. Àwọn Fúlàní, àwọn àmì, àwọn tí ń samí fún Fúlàní, wọn náà wà láàrin yín o. Ẹ mọ yọ̀rọ̀ sọ, ẹ fọ̀rọ̀ síkùn bí àgbà. Àwọn mọ̀ da gbogbo plan yín lẹ̀. Ẹ mọ̀ sọ̀rọ̀ bí ṣe ń ta yín lára. Àmọ̀pọ̀n sẹ́yìn, Yorùbá sẹ́yìn, ṣùgbọ́n àjọṣẹ́ra wa ni. Èèyàn kan ìjáwádé, èèyàn kan ò gbọ́n tán, á sì mọ́ tún ṣẹ́ra wa sí i. Ẹ mọ̀ jà wá máa fi pè, ká máa fi ìwo, ká máa fi pẹ̀tùpẹ̀tù, ká máa fi dára wa ní kinní o. A sì máa ṣẹ́ra wa tí ó pọ̀, a sì máa ṣẹ́ra wa. Ẹni tí ẹ bá ń wá ní tí ń dá wa dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ara ẹ̀ rèé o. Ara tó ń dá wa dúró gangan rèé. Kọ́lọ́ ń jẹ́ kán gbòòtọ́ ọ̀rọ̀ tó dí gbogbo nǹkan náà máa ń mú gbọ́. Eléyìí sọ̀rọ̀ sí mi, eléyìí báwọn bá ṣe ń tó fi ń sọ̀rọ̀ sí ẹ, wọ́n sọ̀rọ̀ sí ọ náà ni. Àfọ èèyàn máa jókòó ayé ayọ̀ ayọ̀ lálàbọ̀ bá fira yín sípò ọ̀wọ̀ o. Ó dùn mí pé Abíọ́lá yìí ṣe báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò àná kì í ṣe báyìí rárá rárá, kì í wọ́n tiẹ̀ ń gbọ́, wọ́n ń ta mi kíní sí lára báyìí. Abíọ́lá, ẹ jọ̀ọ́ o, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi kàwọ́ o, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi kàwọ́ o, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi kàwọ́ o. Tèmi ní kí wọ́n á dá sí lálẹ́ eré àwọn elépè yẹn kán bá wa sọ kí nìyẹn di fíìmù. Ẹ jọ̀ọ́, ó máa dùn tá a bá wò lórí fíìmù season 1, season 2. Tá a bá wò lórí fíìmù, ó máa dùn gan. Wọn ṣépè fún Fúlàní, wọn ṣépè fún àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Àfi ara wọn iná ẹni tó ń fún wa ní history, tó dẹ̀ ń fi fact sílẹ̀, ń ṣépè fún kó pé ó lè mú un. Ẹ sì bẹ̀rẹ̀ dáadáa, ẹ bẹ̀rẹ̀ dáadáa. Ẹ sì mọ̀ pé Tinubu gan-an, ẹ jẹ́ má jẹ́ kán sún yín kan Tinubu. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má jẹ́ kán sún yín kan Tinubu o.
Ẹ má jẹ́ kán sun yín kan Tinubu. Sunday Igboho ní gbogbo ayé ń gbọ́ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Tinubu gan ń gbọ́ ti Sunday Igboho, torí ẹ̀ lẹ ṣe sọ pé ó ti gbowó lọ́wọ́ ẹ̀. Òun gan ló sọ fún jẹ́ kó ń wọlé, gbogbo ohun tó bá fẹ́ là á ṣe, jẹ́ kó ń wọlé náà. Ń tẹ̀mí rònú o, n ò ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, n tí mo rò lọ́kàn tèmi nu, jẹ́ kó ń wọlé. Torí bẹ́ẹ̀ bá rí bí DSS ṣe bọ́n ṣe halẹ̀ mọ́ Sunday Igboho tó, ọjọ́ tó bá wọlé sí Nàìjíríà ló yẹ kán ti mú. Ọjọ́ tó wọlé sí Nàìjíríà ló yẹ kán ti mú. Ṣùgbọ́n nígbà tí Sunday Igboho náà dẹ̀ ti gbọ́rọ̀ sí Tinubu lẹ́nu, ìgbà yẹn lẹ́yìn sọ pé gbowó, ó lọ rí Tinubu lẹ́kọ̀ọ́, ó ṣe kinní kan. Ààrẹ náà ni ààrẹ yín nìjà wà. A fẹ́ gba Yorùbá Nation, a sì tí ì rí gbà. Kì í lọ́bọ̀rọ̀ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ń ja ìjà agbára tán fẹ́ kúrò ní, tán fẹ́ gba nation, tán fẹ́ tí tán fẹ́ secede, wọ́n máa ń pè ní kinní yẹn ní secede, tán fẹ́ secede kúrò lára orílẹ̀-èdè. Kò yí sí, kì í ṣọjọ́ kan, kì í ṣọdún kan, kì í ṣọdún 10 tán máa pètò ẹ̀ pètò ẹ̀, wọ́n á jànú ẹ̀, wọ́n á parí ẹ̀, wọ́n á yí síbí, wọ́n á yí sọ́hùn. Àwọn fẹ́ gba Yorùbá láàrin oṣù mélòó, láàrin ọdún mélòó síra wọn? Nígbà tó sì sọ fún Sunday Igboho wá o, ó ṣàṣejù láwọn ibì kan o, òótọ́ òun wá Yorùbá Nation, ṣùgbọ́n mọ̀jẹ̀ kan fojú ẹ̀ hàn èèmọ̀, mọ̀ ṣe fi ojú ojúkú mọ èèmọ̀ ń gbàjọ́ sí ara èèmọ̀ tán fojú ojúkú hàn tó lóun fẹ́ Biafra. Òun náà tó ń fi Kánú, wọ́n fojú Kánú ń winá, wọ́n fi ń winá báyìí. Mọ̀jẹ̀ kí tiẹ̀ já síbẹ̀. Ká ní Sunday Igboho tún ti gbé ẹsẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni, á ti ṣàṣejù rú eléyìí tí Kánú ṣe, tí ò sì ní ṣe trace padà. Nǹkan kan náà ni Sunday Igboho àti Kánú jọ ń wà náà, nǹkan kan náà ni, ṣùgbọ́n ọ̀nà tán jọ ń gbà wá ló yàtọ̀ síra wọn. A ti ṣàlàyé ẹnu fọ́nrán yẹn. Sunday Igboho ní kò ní kán máa pa àwọn ọlọ́pàá, kò ní kán máa pa àwọn àmì Nàìjíríà, kò declare war lòdì sí Nàìjíríà government, kò declare war. Fúlàní gangan, Fúlàní gan ló sọ wájí sọ̀rọ̀ Yorùbá Nation, Fúlàní ló sọ wájí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Biafra ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Ogun abẹ́lé alákọ̀ọ́kọ́, Biafra ló fà á. Òun làwọn ọmọ Ìgbò tún padà sí, tí ẹni tó dẹ̀ dálẹ̀ ńgbà yẹn ti sign, ó ti sign agreement pẹ̀lú Nigeria government pé láyé sáàbàdà irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Òun ni wọ́n ṣe ń ranjú mọ́ Kánú bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ náà ṣe ní ẹ̀sọ́ ẹ̀sọ́ la kébò sí Sunday Igboho, mọ̀jẹ̀ kan mú tiẹ̀ mọ́. À ń pariwo Yorùbá Nation, ó dáa, ṣùgbọ́n mọ́ gbé ìgbésẹ̀ lòdì sí federal government. Ọ̀nà tó bá lè gbà fi béèrè ẹ̀tọ́ ẹ lọ́nà ẹ̀tọ́ ni kò tọ́. A sì dúpẹ́ pé Sunday Igboho náà gbọ́, torí wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ pàdánù sílé ni ní gbogbo bọ́n ṣe lọ kógun jà ń lé yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Owó bí títí Kánú já sí ní ìsìn, Ọlọ́run ní ó yọ Kánú ń bẹ̀, torí iye èèyàn tán pa sí lọ́rùn lórí ọ̀rọ̀ Biafra yìí, àti iye àwọn federal, àti iye àwọn police àtọlọ́pàá Nàìjíríà àti àwọn army Nàìjíríà tí wọ́n ti pa láwọn tán kó lọ síbẹ̀ kó lọ make peace, táwọn army wọ́n ti pa. Àwọn tiẹ̀ ti láṣọ army, wọ́n ti ní orúkọ, wọ́n ti ní gbogbo ẹ̀, wọ́n ti láṣọ army, wọ́n ti ní commandant, wọ́n ti ní gbogbo ẹ̀ tó ti ń operate gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tán dẹ̀ gbà pé Nàìjíríà wà mọ́, wọ́n ti gbà pé àwọn ti kúrò ńbẹ̀. Bí Sunday Igboho ṣe yẹn, Fúlàní gan-an tá à ń bá jà gan tá à ń pariwo, mélòó gan Fúlàní, mélòó Fúlàní ni Yorùbá Nation pa? Mélòó àwọn Fúlàní? Kò ń ṣe bá ti mú Fúlàní náà, á tún wá ń dofa lé wọn lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ni. Àwọn ọlọ́pàá á tún tú wọn lẹ̀, á àdófà lé wọn lọ́wọ́, wọn á tún tú wọn lẹ̀. Ṣùgbọ́n tí ìpínlẹ̀, ọlọ́pàá ìpínlẹ̀ bá dé, á mọ̀ra wa, á ríra wa. Kì í ṣe pé wọ́n máa gbé ọlọ́pàá kan wá láti Kàfàǹchà kó wá ṣe DPO nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà tí a fi lè ja crime dáadáa nìyẹn, tá a fi lè mú jàǹdùkú, tá a fi lè dáàbò bo ìlú wa dáadáa nìyẹn. Nígbà tẹ́ bá mú àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn, tẹ́ ẹ mú wọn dé police station, tó sì jẹ́ pé DPO wọn ní police station yẹn Fúlàní ni, ọ̀nà dà tí kò ní tú àwọn tiẹ̀ lẹ̀, yóò tú wọn lẹ̀. Tó bá sì ti tú wọn lẹ̀, wọ́n á tún lọ tún agbára mú ni, wọ́n á tún lọ tó àgbò tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú.
Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ wípé ọmọ ìlú gangan tí ì sì ṣe pé bóyá wọ́n gbé wá láti Ọ̀ṣun State, kì í sọ̀rọ̀ pọ́n gbé wá, even kó jẹ́ pé láti Ìbàdàn náà ti gbé wá, kó wá ṣe DPO ní Ọ̀ṣun tàbí kó wá ṣe ní Kwara, orí ẹ̀ máa pé pé territory òun lòun wà, òun ò gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́. Competition dẹ̀ máa wà láàrin wọn, torí DPO ti Kafanchan, DPO ti Kano tó jẹ́ pé ọmọ Kano lòun náà, DPO ti Sokoto tó jẹ́ pé ọmọ Sokoto lòun náà, development tó bá ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ ní Sokoto, òun náà tó wà ní Ọ̀ṣun tàbí tó wà ní Ìbàdàn, tó wà lọ́yọ̀ọ́, àwọn náà á fẹ́ ṣiṣẹ́ kún iṣẹ́ wípé ah, wọn gbọ́dọ̀ kàn mọ́ pariwo ẹni inú ìwé ìròyìn bó ń gbìyànjú. DPO kìíní kan, commissioner of police fún Sokoto, ó ṣe bẹ́bẹ́, commissioner of police fún Maiduguri, ó ṣe bẹ́bẹ́, tí Ọ̀ṣun náà fẹ́ ṣe bẹ́bẹ́ ngbò jẹ́ wípé state territory ni. Competition, good healthy competition ló máa dálẹ̀. Táwọn èèyàn mọ̀ nìyẹn. Healthy competition ló máa dálẹ̀. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ ààbò gan máa wà ní ìkápá àwọn gómìnà dáadáa. Kì í ṣe pé bóyá nǹkan kan á ṣẹlẹ̀, wọ́n á ṣe máa teleprompt àbí tẹlifóònù federal, afẹ́ ọlọ́pàá kan, afẹ́ ọlọ́pàá kìíní báyìí, àṣe kìíní kan, àti wípé bọ́n ṣe ń finance àwọn ọlọ́pàá ìpínlẹ̀, ó máa wà ní ìpínlẹ̀. So bọ́n bá finance wọn dáadáa, gbọ́ á máa mójútó, á máa rí. Kò sì sí nǹkan kan tó ju wípé gbogbo bọ́n ṣe ṣèjọba lábẹ́ Awólọ́wọ̀, regional, ìjọba Nàìjíríà ti ń di regional díẹ̀díẹ̀ nìyẹn. Ìlú tí ẹ ti advance ju kí èèyàn máa ní state police. Àwa ń jókòó sí di oògùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń sìn, tọ́lọ́pàá bá arrest wọn, oògùn wọn ń ṣiṣẹ́ ní police station tó máa ti méjì mẹ́ta, gbọ́n máa tì wọ́n mọ́lé bí ọjọ́ 2, ọjọ́ 3, kán dẹ̀ wá lo kánàkò yẹn tàbí kán lo nǹkan kan tó fi ń ṣe kíní ẹ̀, wọ́n ní rí lò. Ọlọ́pàá lásán ó ń tì wọ́n mọ́lé ṣeré ni. Wọ́n á gbóògùn jáde, wọ́n á máa fi ṣe challenge lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kan pọ́n kan fún yín lówó kẹ́ ẹ da tọwọ́ yín lẹ̀. Wọ́n danrandan. Kò ní jù báyìí lọ lórí ètò lálẹ́ ìjàre. All is well. Pọ̀tọ̀pọ̀tọ̀ là á ta nà ní pàpà ni o. Ẹ̀ ń bá taba kó fi sosùn, kó fi para, kó mọ̀ fi ṣèbínú o. Àwọn tá a bá yájú sí, ẹ mọ́ bínú sí a o. Ẹ àtò yájú sí yín o. Ọmọdé ni wá o. Ọgbọ́n orí òde bì kan lórí ìkànnì Ọmọ Yorùbá Àtàtà. Gbogbo ohun tó bá ti bá ojú ló bá imú. Ọ̀rọ̀ Yorùbá ni àwa gbé sórí, òun ló jẹ wá lógún, òun ló mú wá lómi. A sì mọ̀ sọ báyìí náà nítorí iṣu atẹnumọ́ràn kì í jóná. A mọ̀ sọ báyìí náà ni. Ẹ lọ pawọ́ gbogbo pálapàla iṣu àpàlà yín, ẹ lọ dáwọ́, ẹ lọ dàálẹ̀ o. Àfẹ́ gbogbo yánmọ̀yánmọ́ tẹ̀ ń sí lórí ẹ̀rọ ayélujára yìí o. Kẹ́ ẹ jáde, tẹ́ ẹ bá já bẹ́ẹ̀ bá kó oògùn jáde, ẹ kó oògùn jáde gangan báyìí, kó sì mọ kẹ́ ẹ sì mọ báwọn Fúlàní fi ṣe àwọn ọ̀tá ní kẹ́ ẹ fi dojúkọ mọ́ dojú ìjà kọra yín. Ẹ pẹ́ fún wa, gbogbo yín lẹ́ pẹ́ fún wa. Kò sí ní tí ó ṣe yín. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má jẹ́ kán sun yín kọlu Tinubu o. Kò sẹ́ni tí Tinubu ò lè yọ lóyè o. Kò sẹ́ni tí ò lè yọ lóyè. Gómìnà lásán lè yọ Ààrẹ Ọ̀nà Kakanfò lóyè bẹ́ẹ̀ bá sọ́ra yín. Ẹ jẹ́ jókòó jẹ́, ẹ mọ̀ jẹ́ kán sun yín lọ kọlu Tinubu. Wọ́n jẹ́ kán sun yín lọ kọlu Tinubu o. Ẹ sì mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan tá a ti tọ́pọ̀lọpọ̀ yín ti sọ ọ́ lẹ̀tẹ́lẹ̀ lòdì sí Tinubu kó tó wọlé, yóò kàn rántí ni pé a ebo sọ ní 2015 pé o ò lè dìbò fún mi, ebo bú mi ní twenty. Irú voice note a play fún yín sìn, 2022 ni, just 2 years ago. Tinubu wá wọlé presidency ní 2023. Bàbá wa pohùn dà ní November 2023. Ààrẹ Ọ̀nà Kakanfò wá pohùn dà, wọ́n wá láwọn support Tinubu. Ṣùgbọ́n ní 2022, ẹ support Tinubu, ẹ sọ ọ̀rọ̀ yamayama, ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ pé létí adití, létí ọmọ adití la ti sọ, kó bá a sọ fún yẹ ẹ sọ̀rọ̀ kò bá kùn gbé sí Tinubu. Tinubu wá fẹ́ ṣe forest guard nísìn, ẹni kókó wá kó fi yín sí ọ̀gá lọ́rọ̀ ìlú. Irọ́, kò ṣeé ṣe báwọn. Ẹ ṣiṣẹ́ tọ̀ ni. Wọ́n jẹ́ kán tí ń lu Tinubu o. Ó bá lóun yọ yín lóye lọ́la, ó yọnu o.
Tí ó sì pẹ́kẹ́ tí ó gbìn ó yọ̀nù. Kẹ yá lọ jókòó jẹ́, kẹ tí ọwọ́ ọmọ ọwọ́ ọmọ yín bọ́ sọ gbogbo àwọn tẹ́ ẹ̀ rán níṣẹ́ ìpè yẹn, iṣẹ́ kò fún, kò jẹ́ ká rí yín as good example. Àwa youth, kò jẹ́ ká rí yín as a good example. Owó téńté ṣe yẹn ti kọjá ọ̀rọ̀ lu, ti kọjá gbogbo yẹn. Ẹ má fojú àwọn èèyàn wa gbolẹ̀. Gbogbo ẹ̀yin oní májíìkì orí ẹ̀rọ ayélujára náà, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Ẹ àwọn alágbára yìí, wọ́n ṣe báyìí ṣe yamayama lórí ẹ̀rọ o. Láwọn tó lọ́n gbé agbára ayé lé lọ́wọ́, láwọn bàbá wa ayé ń bẹ o, wọ́n ń ṣe báyìí ṣe yamayama káàkiri o. Àwọn agbèdìfáyé o, agbèdìfẹ́ ẹ̀yìn àgbà àárín yín fín o, àṣìfìlà fọba o. Sunday Igboho náà ti ní àmọ̀ràn ọba kankan fín mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ìsìn ìrànba fín lórí ìkànnì. So a sì júbà Ọlọ́run ọba tó ní gbogbo agbára pátápátá porogodo. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ní o. O ti lè ní nǹkan kan lọ́wọ́, wọ́n lè fún ọ ní nǹkan kan, o lè jogún bá nǹkan kan, ṣùgbọ́n kó tó ṣiṣẹ́, tọ́lọ́ Ọlọ́run, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Bẹ́ẹ̀ ni báwọn kan sì ṣe mọ̀ ọ́ dé làwọn kan mọ̀ ọ́ tú. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run náà ò fi gbogbo agbára síkàwé èèyàn kan. Rí i pé gbogbo agbára bá wà ń kàwé èèyàn kan ni yóò gbapò Ọlọ́run. Gbogbo eléyìí tó ló ní lọ́wọ́ yẹn tó mọ̀ ọ́ dé, Ọlọ́run fáwọn kan tó mọ̀ ọ́ tú. Àwọn kan mọ̀ dé, àwọn kan mọ̀ tú, àwọn kan sì rèé, wọ́n mọ̀ dídí ẹ̀, wọ́n tún mọ̀ tútú ẹ̀. Wo, Ọlọ́run ni ẹ̀ẹ́dì àparí ẹ̀ síbẹ̀. Ọlọ́run ni ó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ wá jẹ́ gbogbo agbára tọ́lọ́run bá wá fún wa ń kàwọ́ wa, ẹ jẹ́ ká fi liberate Yorùbá race. Ẹ jẹ́ ká fi liberate Yorùbá race. Àtiwọ́ tó sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, àtàwa tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, àtiwọ́ tó wà nínú ilé, àtiwọ́ tó gbówọ́ tó gbó ẹnu, àtiwọ́ eléyín òkè àti eléyín ìsàlẹ̀, àtiwọ́ tó tiẹ̀ wú kankan nù méjèèjì nọ́mà eyín tiẹ̀, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtònígbàgbọ́ àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe àtòṣóòlé àtàjẹ́lé àtẹ̀mẹ̀rì, ẹ jẹ́ ká gbé Yorùbá kúrò nínú ìṣòwò ẹrú, ká sì lo gbogbo agbára tọ́lọ́run fún wa, ká fi ṣe kíni, ká fi ṣe technology. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwọn bàbá bàbá wa yóò dá fún wọn, yóò dá fún gbogbo yín o. Ẹ mọ́ jà mọ́ o, ẹ mọ́ jà mọ́ o, ẹ mọ́ jà mọ́ o, ẹ mọ́ jà mọ́ o. Ṣó lẹ́rù pẹ́ fi ń ṣe o? Bàbá wa Lájí, ẹ mẹ́nu kúrò ní ọ̀rọ̀ kíní, ẹjọ́ ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀. Ẹ mọ́ ìtàn yẹn, ẹ mọ́ fún wa ń tàn lọ. Àní wáyé tì Ìgbòho náà rí tó mọ̀ ọ́ ṣe. Abẹ́ umbrella Yorùbá ló wà ní ìsìn, torí ẹ̀ òun gan agbára ń gùn ní ìsìn ni. Bí kò tiẹ̀ jọ ń pé bàbá gan wá ṣe òkú tìyá wọn, bí ẹni pọ́n wá jàjà agbára ni. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àmọ́ ròyìn gbogbo iṣẹ́ wọn lẹ́yìn wọn, Ọlọ́run dá wọn sí. Kì í wá sí táìmù yìí ni a wà mọ́ forí lura wa. Ẹjọ́ yóò dá fún gbogbo yín, ẹ̀mí yóò gùn fún wa o, ẹ̀mí tiwa náà ó gùn fún yín. Yorùbá Nation yóò wáyé níṣojú ẹ̀mí wa lágbára Ọlọ́run. Ọlọ́run ó sì fún wa ṣe, yóò fún yín lọ́gbọ́n tẹ́ fi tó o. Àwa tá a sì ń fẹnu sí náà, Ọlọ́run ó mọ fáwa náà sọ. Àwọn tí sì ń rẹ́rìn náà lórí program Aláò Tìjàní, ẹ̀rín lẹ́rìn. Alákẹ́ Farm, Alákẹ́ Farm, ṣé ẹran Alákẹ́ lẹ́yìn sì ni àwọn ẹran onírùngbọ̀n yẹn? Elizabeth Pere Luz, ó tójọ́ mẹ́ta from US kọ́ nìyẹn. Ìyá wa tó fi ké kọrúkọ wọn àbí bàbá wa ní àkó ọjọ́ mẹ́ta. Gbogbo yín lẹ̀ ń sọ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, bàtà ẹ̀ ní dórí ètò rákàsì lẹ̀ ń rí ìwò wáyé. Sẹ̀fíù Àlàó, ṣé Sẹ̀fíù Àlàó ti ń kọrin ọmọ oko? Àlàó Tìjàní, mo kí yín o. Olówó Káyọ̀dé, èyí náà bú sẹ́rìn, wọ́n ní true talk. Fàdẹ̀rọ̀ Ọlátúndé àbí Ọlátúndé, bó ṣe kọ́ yẹn bíi tàwọn Cameroon ni o. Ẹ jọ̀wọ́, ǹjẹ́ a lè mọ díẹ̀ nínú àwọn iṣẹ́ pàtàkì tí ààrẹ ti ṣe sílẹ̀ Yorùbá? Ẹ ṣe púpọ̀. Ẹ méjì tí bàbá sì ṣe náà nìyẹn o. Ebi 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 náà wà ń bẹ̀ o. Ebi wà lára iṣẹ́ tí bàbá ṣe o nílẹ̀ Yorùbá. Ebi ó wà lára iṣẹ́ takuntakun tí bàbá ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́ṣàánú wa. Àbíkẹ́ mọ́ sí Àṣàbí, God bless you. Akins Owólabí, God bless you. Matthew Akínfẹ́ńwá, bàbá mi dáadáa, ẹ kú ọjọ́ mẹ́ta. Abíóyè Ismail Kọ́lá, ẹ̀jẹ̀ ń dárúkọ àwọn tèmi. Abiodun Abbas, God bless you. Love Ṣèyí Ayot Àìṣekọ́lá, God bless you.
Ọmọ ẹ̀mí ẹ̀ ní dọ́mara alákẹ́fà àmùtí kìíní tátún ni. Àjọkẹ́ Ọmọwùmí Ọmọlé, my sister, God bless you. Balógun Ọlásùnkànmí Ọlásùnkànmí, God bless you. Ọlásùnkànmí di méjì, ọlá yín ò ní sún kúrò lọ́dọ̀ yín, òyọ́ ọmọ súnkàn yín náà ni. Akíntọ́lá Fọláṣadé, God bless you. Àbíkẹ́ Mọ́mísí Àṣàbí, Owólabí Emmanuel, Gbẹ̀ngà Ìbíyọ̀sí, Adéjọ̀nwó Adétutù, Adébímpé Ẹ̀ríṣògo, Iyọlá Ismail, Moradeyọ Balógun, Rukayat Àgbàọjà, Àríyọ̀ṣeun Ájì, Abíọ́lá Shakirat Ọláwòye, Ayọ̀bámi Ògúntayọ̀, Azeez Àbáyọ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe tó ti ń bá wa bọ̀ tipẹ́, wọn mọ̀ pa ti change orúkọ, wọ́n ti máa wá Ọ̀gbẹ́ni Bobby kiri. Meanwhile, Ọ̀gbẹ́ni Bobby backup page wà o, èmi náà ní o, ẹ mọ́ bẹ̀rù. Ṣùgbọ́n Ọ̀gbẹ́ni Bobby page gangan, òun ló ti di Ọmọ Yorùbá Àtàtà yìí. Yóò dáa fún gbogbo wa o. Adébáyọ̀ Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yín ò ní wọ́ọ̀kùn o. Ó ní òsì ọlọ́bẹ̀ ṣe o. Tímà towó lawí sóníran, gbogbo àwọn tí mo ti rí tipẹ́tipẹ́ rèé o. Ah, ibo lẹ lọ? Ibo lẹ lọ? Difac Fakíyèsí, Elizabeth Perelus, Esther Dẹgbẹ̀nró, gbogbo yín, Olúwakáyọ̀dé Olówó, Olúwakáyọ̀dé Matthew Akínfẹ́wá, Ajékì Gbéraman, ó ga o. Àwọn àmúṣe ń rí bàbá wa Adé Ajékì Gbéraman, Ọládìméjì Ganiyu, Adéríbigbé Yétúndé, ó dáa. Abíọ́dún Abbas, gbogbo ẹ̀yin tí a rí láti joy, ẹ jọ̀ọ́, ẹ lọ follow Ọ̀gbẹ́ni Bobby backup page, then or kí ẹ lọ kẹ́ lọ fi eléyìí tẹ̀ ń follow lórí Ọmọ Yorùbá Àtàtà yìí. Ẹ ọmọ Ọ̀gbẹ́ni Bobby ló di Ọmọ Yorùbá Àtàtà. Ẹ lọ lọ síbi tẹ́ ti ń follow, kẹ́ wá lọ favourite ẹ̀, kẹ́ lè máa rí wa wò lóòrèkóòrè. Ẹ jẹ́ á máa fi eléyìí ṣe lọ. Adémọ́lá Bámimóore, Adébáyọ̀ Ìmọ̀lẹ̀, mo kí gbogbo yín. Tímà Tówólawí sóní ẹ̀ṣá rẹ́rìn ṣá alẹ́ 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 ẹ̀rìn ẹ̀rín yóò ní dìbànújẹ́ o. But now I'm following this. God bless you. You don't really understand our page like before. Ẹ understand ẹ náà ni, àwa náà ni Ọmọ Yorùbá Àtàtà ni. Bóyá kí n tiẹ̀ fi picture mi sí kẹ́ lè mọ̀ pé Ọ̀gbẹ́ni Bobby ló di Ọmọ Yorùbá Àtàtà. Ọmọ Yorùbá Àtàtà wa náà ni o. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé ìgbà wo lòun follow page ẹ ní mọ̀ páwa la change orúkọ. Ọ̀gbẹ́ni Bobby, formerly Ọ̀gbẹ́ni Bobby, àwa náà ni Ọmọ Yorùbá Àtàtà. So ẹ lọ favourite ẹ, kẹ́ ẹ kúrò ní ordinary follower, kẹ́ ẹ di favourite follower, so that each time tá a bá ń ṣe live program, ẹ lè máa rí, or each time tá a bá ju video, ẹ lè máa rí. The Lord will bless you. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Gbogbo wa lájọ ṣe, á sì rojú ṣe, wọn ò ní ṣe lẹ́yìn wa. Ìwọ tó ń gbọ́ mi, wọn ò ní ṣe lẹ́yìn rẹ̀ láṣì Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń sọ pé bóyá Tinubu ni last president Nàìjíríà, yóò ṣojú wa, ṣùgbọ́n wọn ò ní ṣe Yorùbá Nation lẹ́yìn tèmi o. Èmi, wọn ò ní ṣe Yorùbá Nation lẹ́yìn mi. Ire lójú owó rí o, ire láti mọ́ pàdé láṣì Ọlọ́run. Ó dàárọ̀.